Ta-da, ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC the Amebo. I welcome you to my channel. Thank you guys once again for joining me. I don't want to waste too much of your time. Before I jump into the main, a woman, a Yoruba woman, all the way from ṣé UK ni, cried out that ẹ̀yin ọmọ Nigeria should please come to our rescue. But before I do that, let me quickly say this. But wait, oh, is it true? They said the vicar of the newly ordained APC bishop that they say they graduated from Tinubu's theological school, Agbado campus, Lagoon. They now say that they went to go and hire all these people that are saying they are bishop. They say they are not bishop. Wo. Is it true? Because bá a ṣe rí gbọ́ nìyẹn o. In fact, we've seen where one was quickly dressing up, wearing those bishop gown to go and collect money. In fact, they say one came out now and start saying they promised to pay them to come and that they went to go and hire them, that they pay them, that they say they will pay each one of those people, what's it called? That they will pay them 100,000 naira. They say they will pay them 100,000. At the end of the day, that it is 40,000 that they gave them. So it means that they actually went to rent. Is APC that desperate? Ó ga o, pékélé pelekele, arúgbó jẹ gbèsè, ta ni ó san? But wait yo, is it true? Ew. So APC is on the desperation level. They are on the desperation point. They are so desperate that they went to go and hire people to come and do like they graduated, that Tinubu did this, and then they say they will pay them 100,000. But one of them has come out now and say it's 40,000, that they should pay them the complete money they promised them, wo, to come and act this script yo. Ew, APC desperate, desperation ti wọnú agbárí APC. Ah, what a shame. Ah, ó ṣe mí láàánú fún wọn. Wọ́n lè say they went, wait, so it is only one bishop, only a female bishop. Ew, only a female bishop. These people, even there are Muslims around those people that are saying they are bishop oh. There are Muslims there that they just wear that gown. Muslim pọ̀ lára wọn. They went to go and hire them. They pay them 100,000. Eh? On the desperation level ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. APC fọ́ ni o, mi ò mọ̀ bá tòótọ́ ni o, but nǹkan tá a rí kà ní ó yà mí lẹ́nu ni o. Àá, irú desperado wo nìyẹn tẹ́lẹ̀ hire àwọn ènìyàn kan wá wọ gown kan sọ pé ẹ pass out? Ah, just because they want us to see that Tinubu is actually liking the Christian people, that they should just forget that he didn't pick them as a running mate. Let's go on o. So let's move on now. A lady called Mrs. Joy, she has a message for you people. She wants to create an awareness. Let's listen to what she has to say about a certain Mr. Charles Ogunlami.
Ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀? Kí ni orúkọ yín?
Joy.
Ok. Láti ibo?
United Kingdom.
Ok. Kí ni àwọn nǹkan tí ẹ ní ó ṣẹlẹ̀? Can you please explain what and what you want from the Nigerian people?
Mo need àwọn documents kan ni. So mo dẹ̀ mọ sister kan and a friend called Tayo. So àwọn ló wá introduce one lawyer tó ń jẹ́ Charles Ogunlami. Àwọn ló wá introduce ẹ̀ sí mi bí ó máa ń help àwọn èèyàn púpọ̀, àwọn èèyàn láti get àwọn documents yẹn. So wọ́n dẹ̀ jẹ́ in touch with him. So èmi àti wọn náà, èmi àti man Charles yẹn, a sọ̀rọ̀. So bá dẹ̀ ṣe sọ̀rọ̀ lórí fóònù, wọ́n wá insist pé kí n wá rí àwọn.
Ìyẹn ní ìgbà wo ni period yìí?
Ah, ìgbà wo ni ná?
Ṣé nínú ọdún yìí ni àbọ̀dún tó kọjá, this year or last year?
Ọdún tó kọjá.
Okay, last year.
Bẹ́ẹ̀ni.
Okay.
So Mo ṣáà agree pé màá wá rí wọn, so mo ṣáà lọ sí ibi táwọn wà, because London lèmi wà. So mo travel lọ sí ibi táwọn wà tó jẹ́ Milton Keynes. So ìgbà tí mo dẹ̀ débẹ̀, wọ́n mo pè wọ́n, mo ní mo ti dé station, so wọ́n wá gbé mi ní station. So a wà nínú car wọn, so a ṣáà drive down ṣá. So bàtà wá débi kan, wọ́n wá stop, wọ́n wá ní àwọn ń jáde lọ síbi kan, pé àwọn wà ní ọ̀rẹ́.
Ta lẹ drive round pẹ̀lú? Ta ni ẹ lọ bá? Ta lẹ drive round pẹ̀lú?
Pẹ̀lú Mr. Charles Okunlami.
Ok, báwo làwọn Mr. Charles Okunlami yẹn ṣe jẹ́ gangan? Ta làwọn?
Lọ́ọ̀yà lọ pé àwọn lọ́ọ̀yà lọ pé wọn. So àwọn ló fẹ́ mi láti bá mi ṣe document yẹn.
Ok, ẹni èèyàn kan ló introduce yín sí wọn?
Sister Moyo lẹni tó introduce mi sí wọn. Bẹ́ẹ̀.
Ní United Kingdom, àbí?
Bẹ́ẹ̀ni ma.
Ok, ẹ go ahead.
So bàdà ṣá aṣá adébì kan, so wọ́n wá stop, wọ́n wá ní pé àwọn ń kánjú lọ́bì kan, àwọn ò tún lè padà sí ọ́fíìsì mọ́. Ọ́fíìsì àwọn wà lára díẹ̀, pé kò jìnnà síbẹ̀. So aṣáájú kò sínú car Mr. Charles Ogunlami, ibẹ̀ ṣáà láti sọ̀rọ̀. So a sọ̀rọ̀ nínú car yẹn, so wọ́n wá sọ fún mi pé ok, iye táwọn máa gbà ní £4,000, but káwọn tó bẹ̀rẹ̀ nísìnyí, àwọn ní láti gba half of the money up front káwọn tó lè bẹ̀rẹ̀ iṣẹ́. So èmi wá ní à pé èmi rò bóyá wọ́n máa gbà á díẹ̀díẹ̀ ní based on nǹkan tí Sister Moyo ti sọ fún mi. Nǹkan kan wọ́n wá nínú báwọn kì í ṣe bẹ́ẹ̀ mọ́, àwọn máa ń gba half nísìnyí káwọn tó bẹ̀rẹ̀ iṣẹ́.
Kí ni Sister Moyo yẹn ṣàlàyé fún yín tẹ́lẹ̀?
Ẹ wọ́n sọ pé ó máa ń gbà á díẹ̀díẹ̀, ìjọ tó yọ bá ní 500, tó yọ bá ní 200, èèyàn lè kó fún wọn.
Ok, láti fi ṣe kí ni? Kí ni nǹkan tó fẹ́ ṣe fún yín tó fẹ́ gbà?
Document tó fẹ́ bá mi ṣe ni.
Ok, wọ́n ní lọ́ọ̀yà ni ẹni tẹ́ ẹ dárúkọ yẹn.
Bẹ́ẹ̀ni. Tó yẹ pé Mr. Charles gan fún mi ní káàdì, business card láti lè mọ̀ pé lọ́ọ̀yà ni wọ́n lóòótọ́ bẹ́ẹ̀.
He gave you the business card. You said you went to go and meet him in somewhere called Mr. King.
Milton Keynes, bẹ́ẹ̀ni. Milton Keynes.
So you didn't go to his office. You said you met at the roadside.
No. Yes, wọ́n wá gbé mi station, but we spoke in the car. Not at his office. Bẹ́ẹ̀. So wọ́n ṣáà insist pé £2,000 làwọn máa gbà káwọn tó bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́kọ̀ bẹ́ẹ̀ ṣá. Mo wá dà pé.
Èló ni owó tí wọ́n charge yín fún iṣẹ́ tó lọ́ fẹ́ bá yín ṣe?
£4,000. So èmi wá ní à mi wá ní tó yẹn at that moment, pé mi rò bóyá àwọn máa tiẹ̀ gbà díẹ̀ díẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ ṣá. So wọ́n ṣáṣá sọ gbogbo ọ̀rọ̀ ṣá, tó fún mi business card wọn, ká dẹ̀ fira wa sílẹ̀, tèmi padà wá sí London. So èmi ṣáà gather 1,500 tí mo send sí wọn. So wọ́n dẹ̀ acknowledge pé àwọn tí rí 1,500 yẹn, so ó máa kó 2,500. So
Ìgbà wo ni ẹ send owó yìí sí wọn?
Àtúgbà wo receipt, màá send the receipt ìgbà tí mo send sí wọn, màá send ẹ̀ sí.
Receipt tẹ send yẹn, ó dàbẹ̀ ni pé last year, 2021.
21, bẹ́ẹ̀ ni. Ó wà ní receipt yẹn tí mo send 1,500 yẹn sí wọn.
Ìyẹn Wednesday, 3rd of November 2021.
Third, that's right, mo ti di third, bẹ́ẹ̀.
Nínú receipt tẹ send sí mi.
Bẹ́ẹ̀ni. So mo ṣáà send owó yẹn sí wọn, wọ́n dà pé ẹ̀pá wọn ti rí. So ẹ̀yìn ìgbà yẹn, mi ò gbọ́ anything látọ̀dọ̀ wọn mọ́. So mo wá wà worried bákan pé ah, ẹni téèyàn tiẹ̀ kówó fún, wọn tiẹ̀ get back sẹ́yìn, kéèyàn tiẹ̀ mọ̀ pé ok, nǹkan bá iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ ò ti bẹ̀rẹ̀ o, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So weeks after ni mò ń sọ, èké ìṣòro 2 weeks or 3 weeks.
How many weeks after? Expatiate further.
A ti tó bí 3 weeks after.
3 weeks after tí ẹ send the 1,500 yẹn sí wọn.
Bẹ́ẹ̀ni, mi ò gbọ́ anything. So mo wá wà worried bákan pé àti ẹ̀gbọ́n anything látọ̀dọ̀ ẹni, bóyá wọ́n tẹ̀ ti bẹ̀rẹ̀, bóyá wọ́n tẹ̀ ti bẹ̀rẹ̀ kankan. So out of the curiosity ṣá, mo wá pé Àǹtí Moyọ̀ pé, "Ah, ẹ jọ̀ọ́, Sister Moyọ̀, ṣe tẹ̀ gbúrò lọ́ọ̀yà Charles?" Bí mi ò tiẹ̀ gbọ́ anything látọ̀dọ̀ wọn, pé mo dẹ̀ ti fún wọn ní 1,500.
But ẹni Ẹni sùúrù, ṣó yẹ kẹ́ ẹ gbọ́ kankan látọ̀dọ̀ wọn ni? Ìgbà tí ẹ jọ ríra, ṣé ìgbà wo ló sọ wípé nǹkan tẹ́ fẹ́ ṣe, ìgbà wo ló sọ pé ó máa ready?
Ẹ wọ́n ní kò ní pẹ́ ni, wọ́n ní láàárín a month gan, wọ́n máa keep me updated bó bá ṣe ń lọ.
That is what he wants to do for the paper he wants to do for you. He told you after payment, it's going to take him maximum a month for it to be ready.
Bẹ́ẹ̀ni.
That is before you paid him. That is what he told you.
Before I paid him, yes.
That a month, the document will be ready after payment.
Will be ready. Bẹ́ẹ̀ni.
Okay, so when you gave him that money, you didn't hear from him in like 3 weeks.
Exactly, because wọn tí really mọ anything pa mi, mi náà tí really mọ anything, mo mọ details mi, full details mi, so mi ìdẹ̀gbọ́ kọ́ dẹ̀ pé
Wọn ò mọ full details yín.
Exactly.
Báwo ẹni tó fẹ́ bá yín ṣe papers, báwo ni wọ́n ṣe ní mọ full details yín? Ẹ kò yé mi.
Exactly. Nǹkan tẹ̀mí náà sọ pé àpé wọ́n tiẹ̀ pè pé ok o, àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́, akéde nǹkan báyìí, kéde nǹkan báyìí, mi yìí sọ expect pé kọ́ pè mí, kọ́ bẹ̀rẹ̀ some information from me.
Was that the agreement when you went to meet him? Did you discuss that at all?
Not at all. Not at all. Wọ́n kàn ní àwọn á pè mí for any further information, pé àwọn á pè mí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ káwọn tó bẹ̀rẹ̀. So mi expect pé kí n ti gbọ́, kí n gbọ́ call wọn. Or kí n rí message wọn pé okay o, ah, bye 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 la nílò this this this, but mi ò gbọ́ kankan. So out of that curiosity lèmi ṣe pé Sister Moyo yẹn pé, ah, what is going on, pé ẹni wọ́n ti ẹ̀kọ́ gbowó, wọ́n dẹ̀ kọ́ lọ́kọ̀ pọ̀ tẹ̀ pé mi, wọ́n tiẹ̀ sọ anything mọ́.
Báwo ni ẹni yẹn ṣe jẹ́, báwo ni Mr. Charles yẹn ṣe jẹ́ sí Mrs. Moyo tẹ́ ẹ dárúkọ yẹn?
Ẹni tí mo yọ náà, wọ́n ti àwọn náà mọ̀ wọ́n tó ti bá àwọn èèyàn ṣe nǹkan rí, tó ti bá àwọn náà ṣe àwọn document rí.
Okay, ló ṣe introduce yín sí wọn.
Lọ́ ṣe introduce wọn, bẹ́ẹ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So àti Sister Moyo yẹn ló wá sọ fún mi wípé pé àwọn pé ó bá ti lọ sí Nàìjíríà, báwọn kàdà bó ti lọ sí Nàìjíríà.
Ìyẹn wọ́n ní Mr. Charles lọ Nàìjíríà.
Níbi tá a ṣe lọ sí Nàìjíríà, báwo lọ ṣe máa kọ̀ gbowó tó máa kọ̀ lọ Nàìjíríà, tó dẹ̀ kárí ẹ̀ tó ń bá ṣiṣẹ́ along, pé àwọn ò ní sí around o for this so so period, nǹkan kan bẹ́ẹ̀. At least mind èèyàn wà at rest pé okay o, ẹni yìí tiẹ̀ put èèyàn in mind. So ó ṣe púpọ̀ sí lọ Nàìjíríà, mo wá message wọn lórí WhatsApp pé, ah, hello sir, mi ò gbọ́ anything látọ̀dọ̀ yín, pé báyìí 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 kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. So bí mo ṣe message wọn pé mo kàn fẹ́ béèrè update lórí nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ nípa nǹkan tó ń bá mi ṣe. So next thing tí mo wá gbọ́, inú kọ̀dẹ̀ bí wọ́n ní straight. Ẹ kí ni wọ́n kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn gbádàkodo tí ó bá wà, wọ́n máa dáwó mi padà kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Àwọn á ní okay sir, no problem. Mi ò kì í ṣe pé bí àpò mo fẹ́ ṣèjà, ọkọ̀ wa kan sáìn bákan ni pé orú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ti yẹ kẹ́ carry me along, èèyàn kan bẹ́ẹ̀ yẹn. Ó ṣáà bẹ̀rẹ̀, ó ṣáà sọ gbogbo ẹ̀ di ìjà ẹ̀mọ́ Nàìjíríà mentality.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣàbẹ̀rẹ̀ gbogbo kíní yẹn lórí fún wọn náà, kí ló dé tó wá ń ṣe bẹ́ẹ̀ lọ́kọ̀ bẹ́ẹ̀ ṣá. Wọn ní nǹkan tó ṣe pé àwọn àṣẹ tó mi padà, àwọn ọ̀ṣẹ́ mẹ́wàá kan bẹ́ẹ̀ padà gbogbo wọn ní òkè tó bá pẹ́ fẹ́ dúró mi padà ní no problem, ẹ lè dánwó mi padà. Even that period yẹ ká.
Ẹ̀mí pé nígbà tí ẹ̀yin pè wọ́n pé báwo dẹ̀ wá ní o.
Bẹ́ẹ̀ tí mo message wọn.
Wọ́n wá ní àwọn ò like bí ẹ ṣe ń béèrè ní ọwọ́ àwọn, pé àwọn máa dáwó padà fún yín.
Exactly, bẹ́ẹ̀ni. Wọ́n àwọn máa dánwó padà ọkọ̀ bẹ́ẹ̀. Even that period yẹn tí gbogbo argument yẹn lọ, ìyàwó wọn gan, nọ́ọ̀sì ni woman yẹn, òun náà dá sí ọ̀rọ̀ yẹn wípé ah.
Sẹ́yìn mọ ìyàwó wọn ní tẹ́lẹ̀
tó lọ, mi ò mọ ìyàwó wọn náà, mi ò mọ ìyàwó wọn, but àwọn sister wọn yẹn gan ló sọ fún mi pé ìyàwó wọn gan pé inú ẹ̀ ò dùn sí pé àpé ó ò ṣiṣẹ́ ní èkó tó lọ sí Nàìjà, ẹni tó wù ẹ̀ padà fún tó bá mọ̀ bó ṣiṣẹ́. So àwọn sister wọn yẹn ló ń sọ fún mi, ló fìdí mi bá pé ìyàwó ẹ̀ gan inú ẹ̀ ò dùn sí pé kí ló tó ṣe bẹ́ẹ̀ yẹn, nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá. So
Ṣé láti Nàìjíríà tí wọ́n wà yẹn ni wọ́n ti sọ fún yín pé àwọn fẹ́ dá owó yín padà?
Bẹ́ẹ̀, lórí message ló ti sọ.
Ok, mo mí pé period yẹn lẹni wọ́n wà ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, wọ́n wà ní Nàìjíríà. Mi ò wá mọ̀ bóyá wọ́n ti wá padà gbà tí wọ́n, but wọ́n ṣáà lórí message bí ṣáà ti bá wọn chat lórí WhatsApp. So wọ́n lè sọ fún mi pé àwọn máa dọ́wọ́ padà kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣàmú wá ní ok, no problem, wọ́n fẹ́ dọ́wọ́ padà, that's.
No issue. So wọ́n ṣáà send £500 sí account Sister Moyo yẹn. Sister Moyo yẹn ló wá kó £500 fún mi.
Nígbà wo nìyẹn?
Àti tí bá tún wo gbogbo kinní yẹn, àti bá wo receipt of send ẹ̀ sí mi.
Was it this year or was it last? Ẹ má gbàgbé pé November 3rd lẹ fún wọn ní owó last month yẹn.
Bẹ́ẹ̀, this year ni, this year.
Tí wọ́n dẹ̀ sọ fún yín wípé tẹ́ ẹ bá fún àwọn ní owó o ní November yẹn, by December ó yẹ kí iṣẹ́ yín ti ready.
Exactly, bẹ́ẹ̀. So this year náà ni wọ́n wá dá £500 padà.
Ok, 1,000 tó wá kù nǹkan?
1,500 ló kù, 1,000 ló kù bẹ́ẹ̀ yẹn.
Ṣé ẹ̀yin ni wọ́n fún ní 500 yẹn ni àbí Mrs Moyo tẹ́ ẹ dárúkọ?
Gbogbo ẹ̀yẹ ni wọ́n send ẹ̀ sí.
Ní pé kó fún yín?
Bẹ́ẹ̀ ni, pé kó fún mi.
Ok, ǹjẹ́ ẹ̀yin tí wàá bá Mrs Moyo yẹn sọ̀rọ̀ kó bóyá wọ́n ti fún wọn ní 1,000 tó kù wọn bọ́ wọn tí ì fún ẹ̀yẹn ni? Ǹjẹ́ cross check?
Wọ́n ti bá wọn sọ̀rọ̀, wọ́n ní wọ́n ti, bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n ti fún àwọn. No, wọ́n ti bá wọn sọ̀rọ̀.
Ok, so tẹ́yìn bá ń béèrè owó lọ́wọ́ Mr Charles, kí ni wọ́n èsì tó ń fún yín láti ìgbà tán ti gbowó yẹn?
Kò tẹ òun ọ̀tẹ̀ wá dá mi lóhùn mọ́ ni.
Wọn ò dá yín lóhùn mọ́.
Wọ́n tẹ̀ wá dá mi lóhùn, bẹ́ẹ̀ ni, wọ́n dá mi lóhùn mọ́. Kò dẹ̀ ń fẹ́ ti bá àwọn máa block mi, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, kí n má pa àwọn mọ́, kí n má ṣe kinní kan. Mo ní but
Lórí owó yín pé kẹ́ má pe àwọn mọ́, àwọn máa block yín.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa block me off ni, bẹ́ẹ̀. So orí ibi ìdáṣàwà nìyẹn. So àtìgbà yẹn sì, mi ò lẹ́yìn 500 tó ti san yẹn sí, mi ò gbọ́ anything mọ́ látọ̀dọ̀ wọn. Ó bẹ̀rẹ̀
After several months ni wọ́n san 500, and then it has been several months as well, he has not paid you, nor is he even saying anything to you at all.
Exactly. Bẹ́ẹ̀ni. So mi ò, I don't know, ọkọ̀ mi ò gbọ́, ọkọ̀ fẹ́ máa lo power wọn pé ah, àṣìṣe yìí títọ̀ kò sí nǹkan tó lè ṣe, nǹkan tó ń try láti sọ fún
Ẹni wípé nígbà tí ẹ lọ bá wọn, tẹ meet ara yín, ọ́fíìsì wọn kọ́ lẹ ti lọ bá wọn, roadside wọn ti bá yín.
Roadside ni.
Inú mọ́tò lẹ ti jókòó, lẹ ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ok, wọ́n dẹ̀ assure fún yín pé tẹ́ ẹ bá san owó one month níṣẹ́ yín máa ready.
Àgbà ready, bẹ́ẹ̀ ni mà.
At the end of the day, ẹ fún wọn ní owó, ẹni wọn béèrè document kankan, wọn ò mọ orúkọ yín débi pé wọ́n fẹ́ mọ anything.
Bẹ́ẹ̀ ni.
But báwo wá ni wọ́n ṣe fẹ́ bá yín ṣe document nígbà tí wọ́n tiẹ̀ mọ orúkọ yín, wọn ò bá dé tẹ̀sí yín? Ẹ rí i pé ẹ fìkó strange ni.
Ẹ wọn náà wà ní ọ̀rẹ́, so kò jẹ́ tójú tú ẹni tí mo fi mọ̀ wọn, kò jẹ́ kí n tẹ̀lé doubt wọn, kò yẹ kí n lè doubt wọn pé bóyá, ah, ẹni yìí o, bóyá first time or anything. So kò yẹ kí n lè, because wọ́n ti sọ pé àwọn tí mọ nǹkan ti ṣe fún dáadáa. So àti ọ̀dẹ̀ ṣe èèyàn burúkú sí mi, èèyàn tó wà trustworthy ni. So kò jẹ́ kí n tẹ̀lé doubt wọn pé, ah, ó lè ṣòro nǹkan bẹ́ẹ̀ yẹn.
Okay. Kí wá ni ẹ wá fẹ́ kí ó ṣẹlẹ̀ báyìí o? Kí ni orúkọ ẹni tẹ́ ń dá tẹ́ ń sọ yìí ń pa báyìí? Kí ni orúkọ wọn? Níbo ni wọ́n ń gbé?
Charles Ogunlami lórúkọ wọn. Charles Ogunlami, wọ́n dẹ̀ ń gbé ní Milton Keynes. Charles Abídèmí Ogunlami.
Ok, wọ́n ní ọmọ Nàìjíríà náà ni wọ́n, àbí?
Ẹ ọmọ Nàìjíríà ni. Well, based on nǹkan tó ń tẹ̀lé ti gbọ́ lẹ́nu àwọn Sister Moyo pẹ̀lú a little findings tẹ̀mí ṣe, ọmọ Nàìjíríà ni mo mọ̀ wọ́n sílẹ̀. Yorùbá náà ni wọ́n ń sọ lẹ́nu.
Ǹjẹ́ nígbà tẹ́ fẹ́ san owó fún wọn, ṣe jẹ́ kí Mrs Moyo tó mú yín mọ̀ wọ́n mọ̀ ń pa ẹ̀?
Bẹ́ẹ̀ni, mo sọ fún wọn pé mo wà send iye báyìí fún wọn, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀.
Wọ́n dẹ̀ ní kẹ́ go ahead, kẹ́ send ẹ̀.
Wọ́n dẹ̀ ní bẹ́ẹ̀ni.
Ok, so kí wàá lè wá fẹ́ báyìí? Ó ti tó tabaníkàkà ní ení méjì mẹ́ta, ó ti wọ bíi 7 àbí 8 months báyìí tẹ̀tí fún wọn ní owó tí wọn ò dẹ̀ ṣiṣẹ́ yín tán, dẹ̀ dá owó padà.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ̀ ń sọ pé wọ́n ń threatening yín bákan bákan.
Ẹ wọ́n threaten pé àwọn máa block me off, nǹkan bẹ́ẹ̀ yẹn, tí n bá stop láti máa message àwọn, pé nǹkan kan bẹ́ẹ̀ yẹn, báwọn máa block me off and everything.
Ẹ wá ní wọ́n ń lo power, àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n lo power ni, because bẹ́ẹ̀ ni pé èèyàn mọ̀yàn, ó dẹ̀ fẹ́ fi ṣe ọkọ̀ wípé yes, kò sí nǹkan.
Ẹ̀yin ò dẹ̀ mọ anybody tán ti bá ṣèwé gan tí wọ́n rí ṣe. Ṣé ẹ̀yin nìkan lẹ gbéṣẹ́ fún wọn ni àbáwọn èèyàn máa ń gbéṣẹ́ fún wọn tẹ́ ẹ mọ̀?
Náà, èmi ò mọ èèyàn kankan lẹ́yìn àwọn àǹtí mo yọ̀ yẹn tí wọ́n sọ fún mi pé àwọn máa ń bá àwọn èèyàn ṣiṣẹ́ dáadáa. Èmi personally, mi ò mọ̀ wọn, mi ò dẹ̀ mọ̀ èèyàn tó ti bá ṣe rí.
Ok, so ẹ ń fi àsìkò yìí ké sí Mr. Charles tẹ́ ẹ dárúkọ yẹn, àbí?
Bẹ́ẹ̀ ni.
Àti àwọn ènìyàn wípé
Tí ọba ṣe é ṣe, kọ́ bá mi kó owó mi padà. Mi ò bá wọn jà, mi ò bá wọn ṣe anything, but kọ́ ṣàkọ̀dá owó mi padà. Ìlágùn mi ni £1,000, ò kì í ṣọmọdé owó. Wọ́n kàn bá mi kó owó mi, kì í sọ̀rọ̀ ìjà or anything. Mo dẹ̀ ti try ìpè kọ́ lè dá padà, bàbá tó dá padà náà ni mo ṣe pariwo síta pé káwọn èèyàn gbà mí, gbogbo Nàìjíríà kò gbà mí pé báyìí báyìí ni o, kọ́ bá mi bẹ̀ wọ́n, kọ́ bá mi kó owó mi o.
Ok, kò sí wàhálà.
Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ ẹ̀ǹpọ̀ burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +234 70 63 55 95 91. Again, +234 70 63 55 95 91. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide.
Ever had this kind of ringtone? If you You need to book for a consultation.